Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and do not forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys for joining me once again. Thank you for your love. Thank you for coming back to this channel. Really, really appreciate you guys. Don't forget to patronize your baby girl. Thank you guys. Thank you guys. Let's just get into it. I don't want to waste too much of your time today with just greeting with a greeting commentary. Let's get into the Solo Makinde for today.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi lórúkọ mẹ́rin àgbáyé, ẹ̀yin olólùfẹ́ àgbo ìbílẹ̀. Ọmọ yín rèé once again. Happy New Year to all my fans, all my mothers, sisters, brothers. Thank you so much for loving me and trusting me. Thank you. Mo wá sórí ètò láti wá polówó àgbo ìbílẹ̀ solution. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí sweetener. Sweetener wa, a ní nǹkan tó ń pè ní biscuit tó jẹ́ pé number one ló ṣẹ̀ jáde ni. Èmi gan lò 35 pé no, this is confirm. Biscuit ni obìnrin bá jẹ, wàhálà tí daddy wa bá kọlù yìí, wàhálà gbogbo nǹkan, gbogbo nǹkan tí ẹ béèrè náà máa fún yín. In fact, it's wonderful. A ní bead fún waist. It's also is a sweetener. Tẹ bá need ẹ, ẹ kàn sí wa, a máa get ẹ̀ sí yín. A ní powder yìí fún milk ṣẹtìrì, fún milk ni. A ní eléyìí is honey sweetener náà ni. A ní candy sweet. Candy sweet ti scarce gan sìn because ọmọ èèyàn ń ra gan, ó ti scarce àti rí gan wàhálà ni. A ní candy sweet, so tẹ bá need, ẹ kàn sí wa. A ní other sweetener on different different sweetener la ní. So a ní ti tightening, tí nǹkan abẹ́ bá tó bá fẹ́ jù, tẹ bá fẹ́ kó parí díẹ̀, a ní tightening. A ní oil fún abẹ́ náà, a ní lubricant fún abẹ́. So tẹ bá ti ready, ẹ kàn sí mi. So a ní àgbo ọfà. Àgbo ọfà tí nǹkan bá rìn kúrò lára àyàn, kó bọ́ síbí, kó jáyàn jẹ, kó bọ́ síbí, àgbo ọfà rèé. Ọṣẹ rèé. It's the same price, but it's doing different different work. Ẹ lè lọ ọṣẹ, ẹ lè lọ bẹ́ẹ̀. Ó better kẹ́ ní méjèèjì papọ̀. Àgbo ọfà nìyẹn. A ní àgbo jẹ̀dí 3 in 1, jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ́. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti jẹ̀dí lélẹ̀. So a ní fertility treatment. This fertility treatment, set mẹ́ta ni. Tẹ́ bá ti ready, ẹ kàn sí wa. A ní infection, àgbo infection. A ní àgbo àwọ́ká, arthritis. A ní àgbo àwọ́ká. So tẹ́ bá ti ready, ẹ kàn sí wa nínú àgbo àwọ́ká.
Guys, let's get into it. I'm sure you might have seen this video. I will play the video very soon. But for those of us that are talking about Oluwo of Iwo, Ọba Rasheed, àbí Emir de la máa pè dẹ́ ni, because I think he preferred to call himself Emir, and then the Iwo people prefer to call him Emir or whatever, because àpadà sí láburú òun ló ń dé bá Rashidi lọ́wọ́lọ́wọ́. Àpadà sí láburú ni. Ṣé mo gbogbo yẹn máa ń gbàdúrà wípé kéèyàn má rí àpadà sí láburú. Nǹkan téèyàn ti ṣe kíni, téèyàn ti jù lọ, téèyàn ti bá, téèyàn ti jù lọ, kéèyàn má padà sí ibẹ̀. Òun lọ̀rọ̀ ọba tìwó yìí àbí emir Ìwó yìí dẹ́kẹ̀rẹ́. We all know pé emir kò kí ń ṣe ọba nílẹ̀ Yorùbá. Emir nílẹ̀ Yorùbá is an equivalent to baálẹ̀. Igun baálẹ̀ òun ni emir wà. Igun baálẹ̀ ni àwọn tó ń pè lẹ́míà. Tẹ́ bá wo ní north long, before you see them, they are leaders over there. Before you see them mention emir, you know that sultan and sultans are there. Before you start seeing them mentioning emir, for you to know that they are like, emir is like second class leaders, so which falls into baálẹ̀ ní, translated to ilẹ̀ títí wa. That's the closest translation to it, ìyẹn emir. So nígbà tí odidi ọba ìlú Tó wá sọ pé káwọn máa pò òun ní emir, tẹ́yìn èèyàn ń pè ní emir, àpadà sí láburú ló òun ló ti dé bá irú èèyàn bẹ́ẹ̀, torí ọba ó ju emir lọ gbọ̀ọ̀ràn gbọ̀ọ̀ràn. Ẹ lè fi baálẹ̀ ká fi wé ọba aládé. And Ìwó fúnra ẹ̀, Ìwó, ìlú Ìwó fúnra ẹ̀, wọn ò fi nǹkan tó ń pè ń baálẹ̀ bẹ̀rẹ̀ ní Ìwó. Ojúlówó adé òun ló ń bẹ ní Ìwó. Ojúlówó adé ni, kò ń ṣe pé bí èèyàn kan ya adé fún fúnra ẹ̀, fúnra ẹ̀, fúnra ẹ̀. Ojúlówó adé ló wà lọ́wọ́ ẹ̀, torí ọmọ láti Òtù Ifẹ̀, àwọn tó tẹ Ìwó, Adékọ́lá Tẹ̀lú, ọmọ ọba obìnrin kan ṣoṣo tán tó jẹ ní Ilé Ifẹ̀, Lúwo Gbàgídá àti ọba lọ́rùn. Bí ìyá ẹ̀ ṣe jẹ́ ọba náà ni bàbá tó bí náà nílé Ifẹ̀ tún jẹ́ ọba, ọba lọ́rùn àti Lúwo Gbàgídá, Ọọ̀ni Lúwo Gbàgídá. Dóò Adékọ́lá Tẹ̀lú ní tó tẹ Ìwó nìkankan ní ọmọ tí Ọọ̀ni Lúwo Gbàgídá tó bí o. Òun náà ló tún bí Olúkẹrẹ ti ìlú Ìkẹrẹ Èkìtì lọ́hùn, ìyẹn ìlú tí Ògògà tó ti ń gbé mú. Adékọ́lá Tẹ̀lú Lúwo Gbàgídá, òun náà ló bí baba ńlá àwọn tó tẹ ìlú Ìkẹrẹ, Ìkẹrẹ Èkìtì. So òun náà ló tún bí Adékọ́lá Tẹ̀lú tó tẹ ìlú tá à ń pè ní Ìwó lénìí. So Ọọ̀ni obìnrin kan ṣoṣo tó jẹ́, òun ló bí wọn, ló bí Adékọ́lá Tẹ̀lú tó tẹ Ìwó. Bàbá tó dẹ̀ ẹ̀kọ́ tó bí fún ọba lọ́rùn ńlẹ̀ Ifẹ̀, ọba tún lòun náà fúnra ẹ̀, fúnra ẹ̀. Ẹ̀ ṣe ti rí pé Ìwó kọjá bẹ́ẹ̀, ṣùgbọ́n àpadà sí burúkú ó ti bá Ìwó lọ́wọ́lọ́wọ́ tá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àpadà sí burúkú ti bá Ìwó nígbà tó ó ti di ọba pẹ̀lú ojúlówó adé as per ìtàn wa ní káàárọ̀ òjíire, kó wá ní emir ní ẹ́, àpadà sí láburú nìyẹn, torí baálẹ̀ lásán ni. Àmọ́ Ìbàdàn bó ṣe tó yẹn, baálẹ̀ ló fi bẹ̀rẹ̀ kó tó di pé wọ́n yadé fún wọn, kí ọba Aláàfin tó yadé fún wọn kán tó máa dádé nìbàdàn. Àmọye ìlú tó jẹ́ pé baálẹ̀ ló bẹ̀rẹ̀ ẹ̀, ṣùgbọ́n Ìwó ò sí lára wọn. From start ló ti ń dé adé níwó, ṣùgbọ́n wọ́n ní baálẹ̀ tó láwọn báyìí, emir baálẹ̀ ni. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé, if you notice very well, pẹ̀lú bí mo ṣe máa ń ṣe gbogbo amẹ̀bọ Solo Makinde tí máa ń gbẹ́nu mi sọ̀rọ̀ tí ó kàn mí tó lórí social media, Olúwo of Ìwó is not just trending for kàtìkàtì rádaràda. It's not just trending. Like he has been known from day one tó ti fi jọba, òun ni orí burúkú ti ń bá tó ti ń trend sí gbogbo nǹkan orí burúkú. So kò ń ṣe nǹkan tó new. Èmi ò ka Olúwo gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Yorùbá, mi ò ka, mi ò tiẹ̀ ríro, mi ò ṣe àtolúwo o àtìlú yẹn o, ìyẹn kò tiẹ̀ pa wọ́n ti sẹ́gbẹ̀ẹ́ pé wọ́n exist for now. Èmi ń rí Ìwó gẹ́gẹ́ bíi pé wọn ò ní ọba níwò lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọn ò lọ́ba níwò, torí Adékọ́lá Tẹ̀lé ò kì í ṣe, I mean, Olúwo ìyẹn Rashidi kò kì í ṣe ọba. So èmi ń rí ìlú yẹn gẹ́gẹ́ bíi pé kò sọba níwò lọ́wọ́lọ́wọ́ tá a wà. That's why you no see me talk much about Rashidi Akanbi. That's why you no see me say anything about, because I do not consider him to be a king. I consider Iwo that they are kingless, they are obaless at the moment. So nítorí ẹ̀ lè ṣe nírí mi ti máa sọ̀rọ̀ nípa Adékọ́lá àmì kí ló ní òun jẹ́ Rashidi Akanbi. Èmi ò rí gẹ́gẹ́ bí ọba. Ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀, èèyàn kàn ń disturb ara èèyàn ni, kì í ṣe ọba. Ìwó ò ní ọba lọ́wọ́lọ́wọ́. Ìwó tí Ìwó bá sọ wípé Yorùbá ni wọ́n o, tó ń bá gbà bẹ́ẹ̀, á jẹ́ wípé a gbà bẹ́ẹ̀ pẹ̀lú wọn, ṣùgbọ́n wọn ò ní ọba. Tí Yorùbá sì ń claim wípé ọmọ Yorùbá làwọn, wọn ò ní ọba. Rashidi Àkànbí kò kì í ṣe ọba. So ìdí nìyẹn tí ọ̀rọ̀ ẹ̀ ò fi ń jọ mí lójú pé mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀, ìyẹn Rashidi o. Nítorí ẹ̀, ìyẹn Mr. Ìwó, you no see me pé mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Èmi ò consider ẹ̀ gẹ́gẹ́ bí ọba.
Ìyìn tí ẹ rí mi ì tẹ́ mọ̀ pé ó exist, kò tiẹ̀ kàn mí, kò exist lójú tèmi. So ìyẹn gbọ́dọ̀ máa waste saliva ẹ̀ ní sórí ẹni tí ẹ láti máa sọ̀rọ̀ ẹni tí ó exist, wasting of time. Ẹ wo fídíò yìí jàre, ká go on. Èèyàn lè lè ń dàfẹ́ máa rojọ́ lórí ọ̀rọ̀ ẹni tí ó exist.
Fẹ́rí gbogbo ẹ̀yin ọba tó kù lèmísìlẹ̀ hàdá fàlìyà àmàlẹ̀ àmìlú ntí máa yẹpẹrẹ ọba nìbọ̀rìṣà ẹ parẹ́ láàfin yín ká ẹ lè rápọ́nlé tí olúwo rí. Bẹ́yìn náà bá délé ẹ̀kọ́ ṣàdánù ẹ̀ lẹ́kú. Olúwo òkú ìhàlẹ̀ lásán ni, wàláhì wàrọ̀ bèlè káàbà, ìhàlẹ̀ tí ò nítumọ̀ rárá ẹ̀yin ẹ délé.
Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí.
Imagine ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ìmáàmù Ògbómọ̀ṣọ́. You can imagine irú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ẹjọ́ ẹ̀ wá ni. Ṣé nígbà tí n rí fídíò yìí, tí n gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́nu ìmáàmù yìí, ó yà mí lẹ́nu púpọ̀ torí the first day tí máa rí fídíò ìmáàmù tí máa mọ̀ nípa ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí ẹ̀, nígbà tí ó sọ ọ̀rọ̀ kan lórí issue tó ní pẹ̀lú ọba Ògbómọ̀ṣọ́ nígbà tó jẹ ìmáàmù ní ìbẹ̀rẹ̀. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tí ó gbéṣẹ̀, àwọn ni wọ́n fi jẹ ìmáàmù, àwọn náà fi jẹ ìmáàmù kan tó gbéṣẹ̀ before this new Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ came into it. Although they have issues that they are settling within themselves, even this imam himself ní family imam yìí náà fúnra rẹ̀ Yunusa yìí, àwọn náà ní issue tí wọ́n ń settle nínú family wọn. Lórí ọ̀rọ̀ tí ìmáàmù yìí wá sọ yìí, ó wá yà mí lẹ́nu o, because mo really fẹ́ sọ pé mo like ìmáàmù yẹn yá, physical appearance ẹ̀ ni mo like mi tiẹ̀ mọ̀, but then mo wà very disappointed gbà tí mo gbọ́ ọ̀rọ̀ tó sọ yìí. Gbà tí mo gbọ́, ó yà mí lẹ́nu gidi gan ni. Ìmáàmù yìí ó yà mí lẹ́nu gidi gan ni o. Bọ̀dẹ̀ náà kò tún yà mí lẹ́nu lọ títí. Ṣe mọ̀ pé tíyàn tó máa ń wá nǹkan, ọmọ máa ń ṣe bí èèyàn gidi, wọ́n á máa sọ̀rọ̀ rẹ̀ lẹ́nu. Jíjẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, in fact, kó tẹ́ ń ṣe pé Ògbómọ̀ṣọ́, nílẹ̀ káàárọ̀ òjìrì, ní gbogbo ilẹ̀ Yorùbá, jíjẹ ìmá, gbogbo wa la mọ̀ pé oyè ìmáàmù oyè ẹ̀sìn ni. Ó ní gbígbé ìsìláàmù lẹ̀ àbí jíjẹ oyè ẹ̀sìn yìí rẹ̀kẹ̀rẹ̀ nílùú sílùú, ó máa ń vary. Bí wọ́n ṣe ń jẹ́ ìmáàmù ní Ògbómọ̀ṣọ́ kọ́ náà ṣe ń jẹ, bí wọ́n ṣe ń fi ìmáàmù jẹ l'Ógbómọ̀ṣọ́ kọ́ ni wọ́n ṣe ń fi ìmáàmù jẹ nìbàdàn, kọ́ ló ń ṣe fi ìmáàmù jẹ l'Ékòó. Ó máa ń vary. Same thing pẹ̀lú jíjẹ ọba náà ní nílẹ̀ káàárọ̀ òjíire. Bí wọ́n ṣe ń jẹ ọba ní Ọ̀yọ́ ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń jẹ ọba ní Ìbàdàn, ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń jẹ ọba ní Iléṣà, ó yàtọ̀ bí wọ́n ṣe ń jẹ ọba nífẹ̀ẹ́, bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So jíjẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́, abẹ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ òun ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ wà, abẹ́ rẹ̀ ni ìmáàmù Ògbómọ̀ṣọ́. Àbí àwọn ẹlẹ́sìn mùsùlùmí wọn kò lè déédéé fira wọn jẹ pé òkè o, àwa fi ẹni báyìí báyìí jẹ ìmáàmù ní Ògbómọ̀ṣọ́ yìí ò ní Central Mosque Ògbómọ̀ṣọ́. Kò ṣeé ṣe bẹ́ẹ̀ ní Ògbómọ̀ṣọ́, nítorí wípé Central Mosque Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún ló ní, Ṣọ̀ún ló kọ́, òun ló ní Central Mosque Ògbómọ̀ṣọ́. So ìmáàmù Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ló máa ń fi ìmáàmù jẹ. Abẹ́ ọba òun ni ìmáàmù wà, òun ni oyè ìmáàmù wà, abẹ́ Ṣọ̀ún ni. Tí ò bá àti gba certificate lọ́wọ́ Ṣọ̀ún, kò tí ṣe kíni, kò ń ṣe bona fide imam ní Ògbómọ̀ṣọ́. Ìjọba ò ní dá a mọ̀ gẹ́gẹ́ bí ìmáàmù. Nǹkan tó máa fi sọ wípé òun jẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́, òun ní certificate tí Ṣọ̀ún tó máa gbélé lọ́wọ́. Without that certificate, o ò lè pera ẹ̀ ní ìmáàmù ní ìyẹn l'Ógbómọ̀ṣọ́ o. Mo sọ síwájú pé jíjẹ oyè ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ ó yàtọ̀ jẹ́ bí wọ́n ṣe ń jẹ oyè ìmáàmù nìbàdàn, ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń jẹ oyè ìmáàmù lọ́yọ̀ọ́, ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń jẹ oyè ìmáàmù níléṣà, bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí wípé bí wọ́n ṣe jíjẹ ọba nílẹ̀ káàró òjíire wa náà sílùú sílùú, ó máa ń vary.
Gbogbo wa la mọ̀ yẹn. Ìdí tí mo ṣe mú example yẹn wọlé náà nìyẹn. Ògbómọ̀ṣọ́ yìí, ọba ló ní tó abẹ́ ọba ní. Nígbà tí ìmáàmù yìí tó fẹ́ jẹ ìmáàmù, bó ṣe ń lọ́bì lọ́dọ̀ Ṣọ̀ún bàbá tànà, ìjọ tí wọ́n fi jẹ́ ìjọ coronation ẹ̀, gbogbo wa láàárín fídíò ẹ̀ wà ń ta. Ó ní àwọn rules and regulations tí wọ́n kọ. Ìtúrẹ̀ ìgbà tó lọ sí hajj tó dé, tí àwọn èèyàn, tí àwọn ìmáàmù ẹgbẹ́ àbáwọn àfa ẹgbẹ́ tí wọ́n ń lẹ́nu ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ sí Ṣọ̀ún eléyìí lọ́wọ́, nítorí pé Ṣọ̀ún tó wà lórí àpèrè nísìnyí sọ̀rọ̀, ó sọ̀rọ̀ sí i, ó query ẹ̀ lórí wípé ó lọ hajj, ó travel, kò dágbére fún Ṣọ̀ún, kò dágbére fún Ṣọ̀ún pé à, mo fẹ́ lọ hajj, mo fẹ́ travel o, mo fẹ́ lọ hajj o. Ó yẹ kó dágbére tí ìmáàmù bá máa nínú àwọn ìjọ tó ń fi jẹ oyè ìmáàmù l'Ógbómọ̀ṣọ́. Ìwé tí Ṣọ̀ún gbélé lọ́wọ́ tó jẹ́ certificate, nǹkan tó stamp ẹ̀ gẹ́gẹ́ bí ìmáàmù, nígbà tí Ṣọ̀ún ọ̀hún máa gbélé lọ́wọ́, wọ́n kọ rules and regulations sí ibẹ̀. Ó kà á kó tó sign. Ó kà àwọn rules and the do's and don'ts, rules and regulations. Mi ò wá mọ̀ bóyá rules and regulations ti Ògbómọ̀ṣọ́ ó lè yàtọ̀ sí rules and regulations ìmáàmù ti Ìbàdàn, ó lè yàtọ̀ sí rules and regulations ti ìmáàmù ìlú èmi. Mi ò mọ̀, ṣùgbọ́n nínú ti ìmáàmù ti Ògbómọ̀ṣọ́, mo rí certificate yẹn gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni mo ti post ẹ̀ rí. Mo dẹ̀ ka gbogbo àwọn rules and regulations tí wọ́n kọ, one to ṣé 1 to 5 àbí 1 to 6 ni wọ́n kọ ọ́ bẹ̀. Nínú àwọn rules and wọ́n kọ síbẹ̀ wípé tí Ṣọ̀ún bá máa travel, tó bá máa kúrò ní ìlú, ó láti kọ́kọ́ wá bu àbí wá gba ààyè lọ́dọ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ before ìkànpé òun fẹ́ kúrò ní ìlú, òun fẹ́ jáde, òun fẹ́ fi mosque léyàn kan lọ́wọ́. Ó láti dágbére fún Ṣọ̀ún, ó láti wá gba ààyè lọ́wọ́ Ṣọ̀ún, ó láti dágbére fún Ṣọ̀ún. Ọ̀dọ̀ wọn kọ́ ọ́ bẹ̀ wípé ó láti wá gba ààyè lọ́wọ́ Ṣọ̀ún, ṣùgbọ́n Yorùbá, ẹ jẹ́ ká sọ wípé ó láti dágbére fún Ṣọ̀ún. Ká má sọ pé láti lọ gba ààyè, a sọ pé ẹ jẹ́ ká gbé sí wípé ó láti wá ṣe kíni, ó yẹ kí wá dágbére fún ọba pé, "Ṣọ̀ún o, kábíyèsí o, mò ń travel o, mò ń lọ bí báyìí o, mò ń lọ." I mean, the fact pé ó ń lọ hajj, ó yẹ kó dágbére fún Ṣọ̀ún, ó yẹ kó dágbére fún Ṣọ̀ún, torí pé Ṣọ̀ún ló fi jẹ́ imam. Wọ́n dẹ̀ kọ sínú rules and regulation pé ó láti dágbére tó bá máa ṣe kíni, tó bá máa kúrò ní for days, ó láti dágbére fún Ṣọ̀ún, and which this particular one did not do when he was going to hajj. Ìdúró ìgbà tó dé, bóyá nítorí pé ìjà tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ láàrin òun àti Ṣọ̀ún, bẹ́ẹ̀ náà ni òun náà àti àwọn family, because àwọn family ìmáàmù yìí náà bọ́ ta ipe 4 1 10 ni kò sínú family àwọn. Ó fún èrú gba bùkún láti lọ́jọ́ ìmáàmù ní igbákan àwo kan. Family issue wọn nìyẹn. Wọ́n ti gbéra wọn lọ court kan lọ́ọ́ máa settle ẹ̀, kò kún anybody. Òun náà tún gbé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lọ sí court nígbà tí Ṣọ̀ún new Ṣọ̀ún gbé dé sórí àpèrè. Nígbà tí new Ṣọ̀ún dé sórí àpèrè, àwọn family ìmáàmù yìí lọ bá Ṣọ̀ún a new one pé báyìí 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 o, bàbá tọ̀hún ló fi jẹ ìmáàmù, and yes, Ṣọ̀ún tó wà lórí àpèrè ó láti máa carry out, continue níbi tí bàbá Ṣọ̀ún àná tí wọ́n ṣe é dé. So nítorí pé bàbá Ṣọ̀ún àná fi èèyàn kan jẹ oyè kan, ìyẹn omi pé dàtí new Ṣọ̀ún ti dé, kó wá rọ ẹni yẹn lóyè, kó wá fẹni tó wù ú kó wá fi síbẹ̀. Rárá, gbogbo wa máa pẹnu mọ́ irú ọba bẹ́ẹ̀ pé à, eléyìí ò dá, wọn ṣe bẹ́ẹ̀. Bó ti jẹ́ pé báwọn olóṣèlú ṣe máa ń ṣe nìyẹn, ṣùgbọ́n tí ọba kan bá ṣe bẹ́ẹ̀, a máa tá a bá gbọ́ o, a máa sọ̀rọ̀ sí pé rárá, kábíyèsí, wọn ò ń ṣe bẹ́ẹ̀. Ibi títọ̀ òun ti ṣe dé, òun ló yẹ kí eléyìí kó ti continue. Kò ń ṣe wípé gbogbo nǹkan títí bí ṣe kó gbà tí ní wá débẹ̀, kó wá da gbogbo ẹ̀rú, kó wá tu gbogbo ẹ̀ka, kó wá sọ pé òun fẹ́ tú tòun, òun fẹ́ ṣe tòun. Wọn ò ń ṣe bẹ́ẹ̀. Àbá a máa sọ̀rọ̀ lé lórí ẹni tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, nítorí ọba kan ò ní ṣe nǹkan sínú ìlú tí ọba ẹ̀mí tó bá wá dé kó wá ní kí wọ́n da gbogbo èyí tí ọba tọ̀hún yẹn ṣe, kí wọ́n da gbogbo ẹ̀ nù, òun fẹ́ ṣe ti tòun. For instance, ìgbà tí Ṣọ̀ún eléyìí tó tán débẹ̀ ní ìsinyìí, wọ́n ṣe omi.
Tí ò sí ọwọ́ ìjọba nínú, tó yẹ pé iṣẹ́ ìjọba ni, ṣùgbọ́n wọ́n nínú àpò wọn òun ni wọ́n ti ṣe. Kò ṣe pé ebi ló pa Ṣọ̀ún eléyìí wọlé, bàbá wa òkè àpò ara wọn. So ṣé kí Ṣọ̀ún èmi ìwádé lọ́la kó wá ní à omi tí Ṣọ̀ún ti bí tó ṣe lọ́jọ́ kìíní àná o, ẹ lọ wó kululẹ̀, òun fẹ́ ṣe ti tòun. Gbogbo ìlú ló máa sọ̀rọ̀ o, gbogbo wa máa sọ̀rọ̀. Àwọn ò ń ṣe bẹ́ẹ̀. Ibi tí bàbá, ibi tí ẹni yìí lè bá ṣe dé, ìlú yẹ kó ti gbé e láì ṣe òṣèlú. Àwọn òṣèlú ló máa ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn òṣèlú ló máa ń ṣe bẹ́ẹ̀. For instance again, for instance, ní street, I mean, bóyá ní, ẹ jẹ́ ká sọ àwọn òṣèlú, ẹ jẹ́ ká sọ̀rọ̀ àwọn òṣèlú. Òṣèlú kan lè débẹ̀ ní ìsinyìí, kó ṣe kí ni, kó ṣe títì yìí, kó ṣe street, kó ṣe títì, kó lọ fi gba contract, kó fi kó ṣe. Olóṣèlú èmi tó bá wá débẹ̀ lọ́la, ṣé a wá ní pé kí wọ́n wó o? Nǹkan tó máa ń ṣe nìyẹn, táwọn olóṣèlú máa ń ṣe nìyẹn o. Tí bí local government chairman kan, bóyá ògbà tẹ́lẹ̀ wọlé, Mr kinní kan wọlé, ó ṣe ọ̀nà, ó fi ọ̀nà kan ò dá ní street kan, ó lọ fi gba contract lọ́wọ́ ìjọba pé òun fẹ́ ṣọ̀nà yìí. Wọ́n award ẹ̀ fún, ó ṣe kíni, ó ṣe ọ̀nà náà. Wọ́n lè award 20 million, kó fi 5 million ṣe ọ̀nà, kókó ètò kùn sápò. So in the next 4 years, obviously, á lọ, wọ́n á vote ẹlòmíì in, and that person tí wọ́n vote in yẹn, ó máa wá ní wípé àwọn á wá àwọn ènìyàn, most especially àwọn ọmọ gáràjì, àwọn ọmọ ọ̀tá ló máa ń sábà gbé irú àwọn iṣẹ́ òṣì yẹn fún. Wọ́n á ṣe kí ni, kán lọ bà ọ̀nà jẹ́ láàrin òru. Wọ́n á gbé katakata fún wọn kí wọ́n lọ fi fọ́ ọ̀nà, so that new local government tó wọlé yẹn á bá lè tún gbé ọ̀nà yẹn, á gbé lọ bá ìjọba pé à a fẹ́ ṣọ̀nà báyìí o, èyí tí kinní kan ṣe ń gbà kan, ó ti ṣe kíni, ó ti bàjẹ́ o, kóun náà bá lè fi rí owó láti fi rí contract gbà. That same ọ̀nà, a ní kán lọ bàjẹ́ lóru mọ́jú, so that the local government chairman yìí náà á tún lo ọ̀nà yẹn láti fi gba contract lọ́wọ́ ìjọba, láti fi gbowó. Báwọn ìjọba, àwọn oní òṣèlú ṣe máa ń ṣòṣì wọn nìyẹn most times. Òun lè ṣe máa rí pé tí ìjọba ilé ìbá wọlé, máa rí pé à street kan wọ́n tie street yẹn. In the next 4 years tí yẹn bá máa lọ, táwọn bá ti wá rí ẹ̀kọ́ rí pé ọ̀sán kan òru kan, ẹ̀kọ́ rí pé ọ̀nà yẹn bàjẹ́ ni. Ẹ̀kọ́ jíjọ́kọ̀, ẹ̀kọ́ máa drive, ẹ̀kọ́ rí pé gbogbo ọ̀nà yẹn bàjẹ́. Ẹ̀ máa wọ́n dà pé kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe rí, á kàn á yà yín lẹ́nu. Ẹlòmíì ti wọlé nìyẹn. Ẹlòmíì tó wọlé yẹn, ó fẹ́ fi yẹn náà, ó fẹ́ lọ fi gba owó. Bẹ́ẹ̀ ló ṣe máa ṣe àwọn olóṣèlú. So ọba ìlú kan lè má ṣe yẹn, àwọn ò ní fara sí, because ìwà burúkú ni ó ń pè yẹn, ìwà òṣì nìyẹn. So ọ̀rọ̀ tí Ṣọ̀ún sọ yìí, ọ̀rọ̀ tó lágbára ni o. Eléyìí ò bá Mr. Yunus, Mr. Imamu Yunus Ògbómọ̀ṣọ́, eléyìí tẹ́ ẹ sọ yìí, in fact, kórógbá lẹ́nu yín o, mi ò sọ́rí láti sọ o. Ìmáàmù Yunus, èyí tẹ́ ẹ sọ nù fídíò eléyìí tí tẹ́ ẹ gbọ́tọ̀ yìí, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, wàláì, kórógbá sẹ́nu yín. Ẹ kẹ́ ẹ kó jẹ, kẹ́ ẹ kó jẹ, kẹ́ ẹ kó mi padà, ó rógbá ó. In fact, tó yẹ kéèyàn sọ pé ó rógbá pọ̀ rí máa pọ́ pọ̀ yín lẹ́nu yín léè tẹ́ sọ yẹn, ní èyí tẹ́ ẹ sọ yẹn o, kórógbá lẹ́nu yín. Ìgbà tó ó yẹ ìmáàmù tó jẹ tó fẹ́ kúlé lórí oyè ìmáàmù tó jẹ, Ṣọ̀ún ló fún ẹ. Ṣọ̀ún òun ló award ẹ̀ fún ẹ, òun ló ṣe kíni, òun ló certify ẹ, òun ló stamp ẹ, òun ló jẹ́ kó wà recognized lọ́dọ̀ ìjọba. Tí Ṣọ̀ún ò bá stamp ẹ̀, tí ò bá sign ẹ̀, ìjọba ò mọ̀ ẹ́ sí ìmáàmù, ò relevant lọ́dọ̀ orúkọ wọnú ìwé lọ́dọ̀ àwọn ìjọba, ò relevant lọ́dọ̀ ìjọba. Abẹ́ Ṣọ̀ún ló wà. Ṣọ̀ún láti wà involved before the government recognized you or your position. Oyè ọba dẹ̀kẹ̀rẹ̀ kì í ṣe oyè, kò ń ṣe mosque, kò dẹ̀ ń ṣe church, kò ń ṣe ẹ̀sìn. Ilé ìjọsìn kan ni wọ́n ti ń fi ọba jẹ. Inú mosque, inú church kọ́ ni wọ́n ti ń fi ọba jẹ. Ilé ìjọsìn ẹ̀sìn kankan kọ́ ni wọ́n ti ń fi ọba jẹ tí ò bá ń ṣe ìṣẹ̀ṣe. Ìpínlẹ̀ ọba ìṣẹ̀ṣe ni, kò ń ṣe mosque, Kò ń ṣe church. Àáfàá, ìmáàmù, ṣéèkì, pásítọ̀, wòlíì, evangelist kọ́ ló ń di ọba ìlú ládé, because ọba ìlú láti jẹ ọba ìlú before kí ìwọ tí kò bá sí ọba nílùú, èèyàn kankan ò lè jẹ oyè ìmáàmù kankan lÓgbómọ̀ṣọ́ tí ò bá sí ọba kankan lórí àpèrè. Oyè ẹ̀sìn kankan ò lè take note, kò lè come into play. There has to be a king. A king has to appoint you, have to sign to make it documented. Kò dẹ̀ ń ṣe church. Ẹbọ yìí ni o. Fún ètò jáde lẹ́nu yìí, kó rógbá lẹ́nu yìí o. Ìmáàmù, mi ò sọ́ọ̀rì láti sọ o. Èkó tẹ́ ẹ sọ ìwà láì kó rógbá lẹ́nu yín, honestly speaking, kó rógbá lẹ́nu yín. Because ìmáàmù yìí ti lọ hajj, hajj tó lọ, ṣe mọ̀ pé Rashidi Àkànbí náà lọ hajj tó ṣorílẹ̀ tó ń ṣe orí burúkú níbẹ̀. Àwọn méjèèjì jọ pàdé ní hajj, aláràfà kan náà làwọn méjèèjì. So obviously ibẹ̀ làwọn méjèèjì. Ìgbà tí ìmáàmù yìí dé láti hajj tó náà ń lọ, àtìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe bíi ìka kan òwò díẹ̀ mọ́, ló ti bẹ̀rẹ̀ sí ní ṣì sọ, ló ti ń ṣìṣe back and forth, ló ti ń ṣì sọ, ló ti ń ṣìṣe back and forth. Mo dẹ̀ sọ pé influence Olúwo, ìyẹn Rashidi tó pàdé tó dá lára fáì, influence yẹn ni ibẹ̀ ló ti link up. Link up wọn yẹn, òun ló jẹ́ kí lè dé ló fẹ́ máa fún ní overconfident, bẹ́ẹ̀ ni wípé ó ju ara ẹ̀ lọ nílùú, bẹ́ẹ̀ ni pé òun ló nílùú. Ṣé ìmáàmù ló nílùú ni? Ọba ló nílùú, ìmáàmù kan ló ní ìlú. Ẹ fẹ́ lé ìṣe, ẹ fẹ́ kọ́ máa ṣẹ̀bọ̀ mọ́, kọ́ máa ṣe gbá mọ́, kọ́ máa ṣàgbọ̀n mọ́. Pàlàpàlà ìlú àpàlà. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, mò ń bọ̀, mi ò tí ì dé. Èyí tẹ́ ẹ sọ yìí náà o, kó kọ́kọ́ rógbá lẹ́nu yín náà. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap woman hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big woman hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real woman hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o, ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn orun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big woman hair. Gbogbo wa, àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí, kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún, mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọn máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful, beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá rarun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé ah ah, èló ló rarun ẹ̀ yìí. Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful, beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bo lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell. Honestly speaking, because of the quality of the hair. You kukuma know my number is going to be on the screen. Let's talk. Quickly, before I move on, I just want to say something. I just want to give a little opinion based on the justice for Mohbad. That honestly speaking, I think I'm not going to be the Lulu to be saying justice for Mohbad is going on. There's nothing like that. That stopped a long time ago. For real. The rest that is happening. You see that pé mi ò sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mohbad, kò ṣe Mohbad, Wùnmí, ìyá bàbá Mohbad, mi ò sọ̀rọ̀ lé lórí for a long time because èmi ò tí ì rí update kankan tó wà meaningful to the world justice for Mohbad. Mi ò tí ì rí, both from the wife of Mohbad, I mean the wife side, and the family of Mohbad himself. Mi ò rí any update kankan láti ibi méjèèjì yìí lórí the point goal, which is the justice for Mohbad, which the general public are more after. One thing, want the two family, the two side of Mohbad, àwọn ẹbí Mohbad àti ìyàwó tó fẹ́, àwọn ẹbí ìyàwó ẹ̀. Bí mi ò rí lè rí pé àwọn méjèèjì wọn jà towards, or their goal is not even towards justice for Mohbad mọ́. That has stopped a long time ago. And I mean, it has stopped a long time ago, if not because of Baba Mohbad. In fact, less than a month tí Mohbad ti kú, tí ó bá ń ṣe Baba Mohbad, a ti máa gbàgbé nípa justice for Mohbad right now, because Baba Mohbad ló ń gbé ọ̀rọ̀ yẹn lọ bí lọ́hùn ṣe gbá sọ̀rọ̀. We are easily distractible people, gbogbo alámọ̀ yẹn a ti gbàgbé ẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, because àwọn ní family ti Mohbad, àwọn tó fẹ́ justice, wọn ò ju èèyàn ẹyọkan àbí méjì lọ.
Tèmi dẹ̀ rí gẹ́gẹ́ bí ìyá bàbá ẹ̀ àtàbúrò ìyá ẹ̀ látọ̀dọ̀ family ìyàwó Mohbad àti ìyàwó àtàwọn ẹbí ìyàwó. Èmi ò rí, they are not even working towards the justice for Mohbad. That is not their end aim. That is not what they are aiming at the end of the day, and it's very quite unfortunate. Even if, let's say, we remove Wunmi's family, the Wunmi wife herself, tí Mohbad wáyé, ọmọ Mohbad, ó máa sùn rí lágbára Elédùmarè tó bá tún máa tún ayé wá. Mo mọ̀ pé Mohbad bó ṣe ń wò yìí, Elédùmarè ṣàánú mi ò, dáríjì mi ò, torí kò sẹ́ni tó pé. Ṣùgbọ́n a máa, mo sọ pé ibi kí bá wà, a máa gé ka jẹ, a máa gé ka àbámọ̀ jẹ, kéèyàn máa kélédùn máa jẹ ká jẹ ká rógun tá a máa gé ìka àbámọ̀ jẹ lẹ́yìn ayé wa àbí tá a bá kú tán. A máa gé ká ní pé wà láyé ni yí pé kò tún sí láyé náà, a ṣe kíni kọ́lọ́ máa sọ wá di adọ́run mòótọ́. A máa gé kábàámọ̀ jẹ pé a mo kábàámọ̀ ẹbí tí mo tara ẹ̀ wálé ayé, mo kábàámọ̀ ìyàwó tí mo fẹ́ àti ẹbí tóun náà bá wáyé. Mohbad á máa kábàámọ̀ pé ah ah, Mohbad ò rí ilé ayé wa, kò yàn oore rárá, both ibi tó gbà wáyé, both ibi tó ti wá ṣe kíni, tó ti fẹ́ ìyàwó, kò ṣe kíni, kò yan oore rárá, kò yan oore. À ń sọ̀rọ̀ òdì sí òkú ọ̀run ni, ṣùgbọ́n tá a bá ní ká yọ sentiment yẹn kúrò, Mohbad ò yan oore rárá. Kọ́lọ́ náà máa wẹ́, ó ti di adọ́run mòótọ́, kọ́lọ́ máa ṣe wá ní adọ́run mòótọ́. Ọ̀rọ̀ tiẹ̀ ó yẹ ká máa fi máa kọ́gbọ́n. Kọ́lọ̀ jẹ́ kí ọ̀rọ̀ ayé wa, sórí ayé wa, ìgbésí ayé wa kó jẹ́ nǹkan tó máa jẹ́ wípé èèyàn máa fi máa rí àríkọ́ṣe tí ò ní jẹ́ àríkọ́ṣe ní ti búburú. Mohbad á ti gé kábàámọ̀ jẹ pé ah rà ayé tóun wá yìí, ó máa gé kábàámọ̀ jà pé òun wá mo tó bá máa tún ayé wá, á yàn án re, bó ti ibi tó máa gbà wáyé àti bó ti ìyàwó tó máa fẹ́, ibi tíyẹn náà, ibi tóun náà máa tún gbà wáyé, á wò ó, á yàn án re tó bá tún tún ayé wá. Honestly speaking, àtìgbà tó wà láyé àtìgbà tó kú tán, kò ní ìsinmi, kò ṣe kí ni, kò ní ìsinmi. Ìyá ó ní break in the family tó bá wáyé, bàbá ti ya kọra wọn, ìyá abandon ẹ̀ for years, more than 10 years. Ìyàwó tó tún fẹ́ náà, ìyẹn náà kò bá a finú kan lò, rádaràda, rédèrèdè. Iṣẹ́ tó tún yàn láàyò náà, ó tún ṣe kí ni, ó tún go through a lot nínú iṣẹ́ náà. Ṣe ti rí i pé Mohbad ò yàn ọ̀rẹ́ rárá o? Gbogbo nǹkan tó wá go through, torí kò sẹ́ni tí àwọn tó go through nǹkan tó go through tó worst jù lọ wà dáadáa. Gbogbo nǹkan tó wá go through, tíyàn bá jìyà, ó yẹ kíyàn jọrọ̀ ẹ̀. Ó wá jẹ gbogbo ìyà yẹn, ìgbà tó wá jọrọ̀ ẹ̀ ló wá lọ. Ṣùgbọ́n òun náà máa ti rí, Elédùmarè náà ti rí pé gbogbo ìyà tó jẹ yìí, ò lè rẹ́ èrè ẹ̀ jẹ. Òun l'Elédùmarè ṣe mú sọ́dọ̀ pé kó máa kúkú máa bọ̀, kó wá tún yàn again, torí eléyìí tó ṣe yìí, nítòótọ́ téèyàn bá jìyà, kéèyàn jọ̀rọ̀ ẹ̀ ni. Because kò sí ọ̀rọ̀ kankan tí Mohbad máa jẹ lórí gbogbo ìyà tó jẹ ìgbà tó wá sílé ayé. Ibi tó gbà wáyé, ó jẹ ìyà ń bẹ̀ ní family tó gbà wáyé. Mohbad is an emotional child, and I really connect to him because I'm an emotional child myself. And for real, àwa táwa emotional, we, àwọn èèyàn máa sọ pé àwa romantic. That, I mean, we connect more to like our emotions, we connect to emotions rather than being romantic and stuff like that. So ó máa wà deeper sí wa, and it has more to do with our spiritual, like the way we connect to spirit.
To our spirituality. So he's an emotional child, he's an emotional person. Kò yan ore rárá. Iṣẹ́ tó tún sọ pé òun kóun máa ṣe tó ti jọ̀nà ẹ̀, ó tún go through a lot nínú iṣẹ́ yẹn. Ìgbà tó yẹ kó máa ṣe kí ni, kó yẹ kó jọrọ ẹ̀, kó tẹ̀ kò lè rọ́rọ̀ jẹ because kò ní ìfọ̀kànbalẹ̀ ní ilé. Ibi tó gbà wá kò sí ìfọ̀kànbalẹ̀. Ìyàwó tó fẹ́ náà kò fún un ní ìfọ̀kànbalẹ̀. Ilé ẹ̀ kò settle. Iṣẹ́ tó yàn láàyò ó ń fún ní headache. Ilé tó wá yẹ kó tún máa rí peace láti substitute ìṣòro tó ń rí lórí iṣẹ́ tó yàn láàyò níta, kò rí peace yẹn nílé. So bóde ṣe máa bá a lọ nìyẹn. Ká nípò wà láyé, kò ní rọ́rọ̀ jà at the end of the day. So ó kúkú pé k'Elédùmarè mú sọ́dọ̀, kó wá tún yàn, kó tún tún ayé wá, á wá yan òre at the end of the day. Ó ṣe ní láàánú púpọ̀. Èmi ò bá wọn rojọ́ lórí ọ̀rọ̀ Mohbad for a long time because mi ò rí any meaningful update both from the team A. Àgbà tó ti sọ di team yẹn ló ti wà fed up lọ́dọ̀ ti tèmi, and a lot of àwọn team A àti àwọn tó wà ní team B, kò ṣe gbogbo wọn, but nínú wọn, èyí tó pọ̀ nínú wọn, wọ́n ń chase clout ni. Àwọn ẹlòmíì dẹ́kẹ̀rẹ́, wọ́n fi ń while away time ni. Mi ò ní gbogbo wọn o. Àwọn team Wùnmí, àwọn team bàbá Mohbad, nínú àwọn méjèèjì yẹn, nínú team méjèèjì yẹn, púpọ̀ nínú wọn, àwọn tó fi chase clout ló pọ̀ nínú wọn. Púpọ̀ nínú wọn, àwọn tó jẹ́ pé wọ́n kàn fi ń while away time òun ni wọ́n. Púpọ̀ nínú wọn, ọ̀rọ̀ yìí òun ló ṣe kí ni, ló sọ àwọn kan di sọ̀rọ̀sọ̀rọ̀ orí social media, orí TikTok. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? So ó ṣe ní láàánú. Àti A àti B, wọn ò tiẹ̀ look forward to justice in the first place, because if the end game for both of these teams is getting justice for Mohbad, they would work together. They will what? They will work together. Ṣùgbọ́n in fact, kò rí ìyá bí, ó rí bàbá bí, bàbá gbìyànjú bọ̀ kò lè dá a ṣe. Ibi tí ó yẹ kí ìyá ti come in, ìyá ò come in níbẹ̀, ó lack ibẹ̀ yẹn. Àlàfo yẹn sílẹ̀ fún tó dẹ̀ jẹ́ problem, tó jẹ́ problem ńlá láti ọ̀dọ̀ ìyàwó tó yẹ kó tún máa rí ìdùnnú láti ibẹ̀, kò rí ìdùnnú o. Wọ́n ní ìyàwó burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é ní. Àna burúkú ló ní. Eléyìí tí Mohbad yìí, ìyàwó burúkú ló fẹ́, àna burúkú tó wà ní ó ní. Àtìyàwó àtàwọn ẹbí ẹ̀ àtàwọn fámìlì ẹ̀, àna burúkú ni wọ́n. Ìyàwó fúnra ẹ̀ náà the same ni. Ṣe pé kò yan òre rárá, kò yan òre o, kò yan òre rárá. Kò rí ìyá choose nígbà tó ń wà láyé, tó wáyé. Ó ṣe mistake. Ìyá tó tara ẹ̀ tó choose pé kóun tara ẹ̀ wáyé, ó ṣe mistake. Ó sì rí bàbá yàn. Kò ń ṣe 100% náà ní bàbá o, ṣùgbọ́n ó sì ṣẹ́pẹ́rẹ́ gidi gan ni. Ní tìyàwó or proverb wa nílẹ̀ Yorùbá ní wípé ìyàwó burúkú ṣe é fẹ́, ọkọ burúkú ṣe, ṣùgbọ́n àna burúkú ni ò gbọ́dọ̀ ní. Àna burúkú òun ni ò gbọ́dọ̀ ní. Ibi tí luck Mohbad tó wá tún wá ṣe kíni tó worst dé, àna burúkú ló ní, ìyàwó burúkú gan ló tún wá fẹ́. Àtìyàwó àtàná burúkú ni gbogbo wọn. Ṣe rí pé ó hard gan fún Mohbad? Iṣẹ́ tó yàn láàyò, iṣẹ́ tó jẹ́ pé wọ́n máa ń go through a lot ni. Kò sí musician tó make it. Kò sí kan tí Mohbad go through in his musical career that some other musicians have not gone through it or have not, there are some that are going through it at the moment. Some have went through it that èyí tó ń go through tá a rò pé ó ṣe kí ni ó le, àwọn kan go through èyí tó worse jòun lọ, tí wọ́n dẹ̀ ṣe kí ni, tí wọ́n jọrọ̀, tí wọ́n wà successful at the end of the day. Tó wà successful at the end of the day. Kò ń ṣe gbogbo àwọn tó ń kọrin nílànà Ni wọ́n máa ń ṣe kínni ló máa ti ń dùn láti day one. Àwọn kan ṣe kínni, wọ́n ní luck, ṣùgbọ́n àwọn kan ṣe kínni, wọ́n ní luck, that they have to work their way up, and in the process of working their way up, they will go through a lot. Cultism wà nú ẹ̀, ìjà wà nú ẹ̀, wọ́n á bully ara wọn, wọ́n á ṣe gbá eléyà fògo ẹ̀ sẹ́yìn, eléyà jealous. Kò sí occupation tí ò ní àwọn terms and conditions, tí ò ní àwọn pros and cons ẹ̀. All the cons that Mohbad is going through in the musical career, it is not a new thing. Gbogbo nǹkan tó go through ní musical career, kò ń ṣe pé musician kan ò tí go through ẹ̀. Èmi ti go through tó tún worse jù yẹn lọ, ṣùgbọ́n tó wá jẹ ọ̀rọ̀ at the end of the day. Èmi dẹ̀kẹ́rẹ́ ò go through ẹ̀ tẹ́ pé Ọlọ́run kò gbà fún from day one ni, tí ò tẹ̀ ṣe wàhálà rárá, tí ò go through kankan, tó kò ṣe kíni, tó lọ bẹ́ẹ̀ fún. Orí star grace ó yàtọ̀ síra wa. Bí nǹkan tó go through yẹn, wàhálà kò sí big deal nú ẹ̀. Kò sẹ́ni tó go through ẹ̀ rí. Kò ń ṣe bully tó ń bully ẹ̀ nínú orin tó kọ, kò ń ṣe pé eléyìí ó jọ nǹkan tó ṣe gbá, ó ṣe ń tòótọ́. Òun náà tiẹ̀ sọ, bàbá lọ yáwó cooperative láti ràn lọ school, kò mọ̀ pé ọmọ gan ò lọ school. Ó join cult, ó ń ṣe kíni, ó ń ṣe régerège. Bàbá ò dẹ̀ mọ̀. Bàbá lọ yáwó, bàbá ń rán gbèsè sọ, tó ń ta àpótí, tó ń ṣe gbogbo ẹ̀. Bàbá ò mọ̀. Bàbá tẹ̀ tún lé ìyàwó kan, kọ̀ ìyàwó kan nítorí àwọn ọmọ ẹ̀. Ó kọ̀ ìyàwó nítorí àwọn ọmọ ẹ̀. Mohbad mọ gbogbo ẹ̀, kò kú lórí. Ìgbà tó nídìí ìyá, she was not there. She was what? She was not there. We that we are emotional child, we always wish to connect with our mother, especially our mother. But for whatever reasons, we are like 99% of the time, we always lack that connection, that emotional connection to our mother. Our mother ni mo pè, mí ò sọ pé our parent o. Your parent is your mother and your father. But we need or we want the one from our mother, but we are not always, most of the time, lucky. The percentage of us that are fortunate enough to have that, to experience that, to get that, to live that, is very slim. But at the end of the day, it makes us strong. Ibi tó yẹ kó ti wá ní peace, òun ni ilé ẹ̀. Ìyàwó tó wá lọ yàn láàyò, ìyẹn ṣe kí ni, ìyẹn gbóná jù lọ. Èyí tó ń go through ní ilé, ó le ju èyí tó ń go through níta lórí iṣẹ́ ẹ̀ lọ. Tá a tẹ́ rò pé èyí tó ń go through níta ló, èyí tó ń go through nínú ilé ó worst ju nǹkan tó ń ṣẹlẹ̀ sí níta lọ. Ẹni tó bá jókòó kó ro àròjinlẹ̀, especially pẹ̀lú bí gbogbo ọ̀rọ̀ ẹ̀ ṣe ń lọ ẹ̀, jókòó kó ro àròjinlẹ̀ ẹ̀. Mohbad suffers more at home than the one she, whatever is going on with him outside, according to his musical career, whatever it is, something that he can get it, that he will get through, he will live through it, because he himself know that lot of them have gone through it. Kò ń ṣe nǹkan tó big, ó ti kò ń ṣe nǹkan tó big deal. Ó mọ̀ nǹkan tí yẹ pé kò ń ṣe nǹkan tó máa consume ẹni yẹn. It is like 80% of musicians go through such, even worse than that. Ó mọ̀, he knows it's part of the cons of that profession. Kò sí profession tiẹ̀ tí ò ní cons, tí ò ní pros and cons ẹ̀. Gbogbo wa la mọ̀ yẹn. Ẹ jẹ́ á fi sentiment sẹ́gbẹ̀ẹ́ kan. Not that I am promoting it to be a good thing, it is not, but it is what it is. All occupation have their own occupational hazard. It comes with it. It comes with it. Ẹni tó jẹ́ pé bàbá yìí tiẹ̀ jẹ́ millionaire gan tó fẹ́ wọnú profession orin yẹn, ẹ mọ̀ nǹkan tí Davido go through ni. Davido went through a lot, even though he was from a rich home, from a made family that is literally rich, tí òun ṣe pé ọ̀rọ̀ owó òun ló gbé lọ́bẹ̀. Talent. He went through it, like he worked his way up. Being from a rich family, having money, did not skyrocket Davido up in his career. Ó jìyà ẹ̀ dé ibi tó dé yẹn ni.
Ìyẹn ẹni tó lówó o, ìyẹn ẹni tó wá láti ìdílé olówó tó lówó lọ́wọ́ o. Ó go through a lot nínú profession yẹn kó tó dé òkè tó wà ní ìsìn tá à ń rí. Àbí ṣé Wizkid lẹ fẹ́ sọ fún mi ni ò go through a lot ni? Mention musicians that didn't go through a lot in their upcoming. They go through a lot, they experience a lot. Tí Mohbad lárí là ń sọ, àwọn tó ń sọ síta mọ́ àmọ́ ká má wá sọ ẹni tẹ́ pé ìdílé olówó ló ti wá o. Ó go through a lot láti ṣe kíni, ó sì jìyà ẹ̀ kó tó ṣe kíni, kó tó débi tó dé yẹn. Ẹni tó lówó lọ́wọ́ nìyẹn o, tó tún wá from a big family o, tó jẹ́ ọmọ bàbá olówó ni o. Gbogbo pé ó jẹ́ ọmọ bàbá olówó ṣe gbogbo ẹ̀, ìyẹn ò ní pé kó má go through the cons of that promotion, of that profession o. He went through it. So it's not about being from a rich family or having money. Gbogbo profession ló ní gbogbo àwọn pros and cons ẹ̀. Let's be realistic. Let us be realistic. Musician mélòó ló fẹ́ sọ fún mi, àwọn boys ní Nàìjíríà tí ò sí ní cult? Mention them for me. All of them are. Kò sí èyí tó jẹ́ saint inú wọn. It comes with the territory. It comes with that job, that particular job. It comes with it. Ó lẹ̀pọ̀. It's not something you can remove from that profession. I mean, ní ìgbà tá a wà báyìí, probably in the next generation, in the next decade, it will be, I mean, that con, I mean, that con will be removed. Fine, but they, at the moment, let's remove realistic from it. It's just like Wasiu Ayinde. Wasiu Ayinde worked here. Ó ti ṣe kíni, ó ti ṣiṣẹ́ ẹ̀. He has paid his dues kó tó débi tó délé ni. He has paid his dues kó tó dé ibi tí ó délé ní. Kò sí èyí tí ò go through a lot kó tó débi tó dé. Barrister lẹ fẹ́ sọ ni, Sir Kollington lẹ fẹ́ sọ ni, tó tẹ̀ jẹ́ pé bóyá àwọn olí Fuji, kò sí èyí tí ò go through a lot kó tó débi tó dé. Ká má wàá sọ àwọn hip hop. Tàwọn hip hop yẹn, ó lè ṣe kí ni, ó lè wà gruesome ju tàwọn oní Fuji tiwantiwa gan lọ. Ṣùgbọ́n that profession of being a musician, you cannot do away with the cons that comes with it. You cannot. And it has nothing to do with you being from a rich family, from having money. Ó sì máa go through that cons to get to where you are. He worked his way up to where he is. It comes with it. Let us remove sentiment. Dárúkọ olórin, àwọn musician wa, Wizkid ní, Davido ní, Burna Boy ní, name them in 50. Kò sí èyí tí ó wà nínú ẹgbẹ́ òkùnkùn, one thing or the other. It comes with that territory. I am not promoting it to be a good thing. I am not. But it comes with it. O mọ̀ nǹkan táwọn ọmọ yẹn ń ṣe. Tó ń bá sọ fún bàbá Mohbad ìgbà tó lọ yá owó, tó lọ jẹ gbèsè láti kó lẹ̀ kó lọ school, tó sanwó, tó rò pé ọmọ òun wà ní school, aṣọ ọmọ ò sí ní school. Ọmọ ti join ẹgbẹ́kẹ́gbẹ́, ọmọ ti kúrò, ó ti dẹ́kọ̀ọ́, ó ti ń já, ó ti sọ abẹ́, ó ti ṣe oríṣiríṣi kiri. Bàbá máa rò pé ó wà ní school. Bàbá lọ gba owó, ó lọ yáwó, ó bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi àwọn iṣẹ́ láti tètè san gbèsè tó yá, owó tó yá, thinking pé ọmọ òun wà ní school. Ọmọ ò dẹ̀ sí ní school. Ọmọ ò ṣe kí ni, ọmọ ò sí ní school. Ìgbà tí Mohbad wà láyé náà, he was not a saint. He was not. It comes with it. Mohbad understand. And I think that was part of the reason why he kept telling his parents not to interfere when he was going through what he went through with the bullying, the assault and stuff like that. I think that's the reason why, because he knows that it comes with it. Èmi máa ń pọ̀, èmi lè pọ̀ ju ra wọn lọ, ṣùgbọ́n kò sí nínú musician kankan tí ò go through nǹkan yẹn. Tí Mohbad la rí tó wà ní tàtàrí, torí pé àrí tí Mohbad òun bóyá nítorí ló ṣe ń strange sáwa kan ẹ̀yìn kan. Gbogbo wọn ló go through it o. Tó o bá pè wọ́n jókòó, wọ́n á rọ́rọ̀ sọ fún ẹ. Pé Wizkid jókòó kó ròyìn fún ẹ, pé Davido jókòó kó ròyìn, pé Burna Boy jókòó kó wá sọ fún ẹ náà, pé P Square fún mi kó wá sọ̀rọ̀ náà, àbí ṣé o máa sọ fún mi ni? Pé Timaya jókòó kó béèrè lọ́wọ́ ẹ̀ náà. Èyí tá kò kí ń wọ̀n níta ni. Ìwọ tó bá wà nínú ẹ̀ ló máa mọ̀.
Ìdí, that is one of the reason, that is one of the reason, the most important one that made Mohbad to tell his parents not to put mouth when he was going through what he was going through with the whole Marlian, Sam Larry and stuff like that. Ìdí tó ṣe ní kó má dá sí nìyẹn. Ó understand, it comes with it. Kò ṣe nǹkan téèyàn lè yọ sẹ́gbẹ̀ẹ́, it comes with it. Odidi bàbá olówó, ọmọ bàbá olówó òye sẹ́gbẹ̀ẹ́, ká má wàá sọ pé ìwọ tó ẹ pé òun jámájámá. And all this while, bàbá ẹ̀ rò pé ó wà ní school, bàbá ẹ̀ rò pé school ló wà. Ìyá ń tiẹ̀, ó rìn lọ bí orí tó ń ṣọ́ngi fún odidi ọdún 10 plus, ó abandon ẹ̀. Bàbá ń tiraka, yá owó, ṣe oríṣiríṣi petty jobs that is bigger than kówó lẹ̀ pé ọmọ mi máa lọ school, tó bá kàwé tán, àṣìṣe àṣekínni àṣekínni. At least ẹni tó bá ṣẹ́gun sí ni kò jẹ́ owó ọmọ bí owó ọmọ ṣíṣe, ẹni tó bá dájọ́ ẹ̀ ni. Àdúrà tí gbogbo òbí máa ń gbà pé èmi tí mo dájọ́ ẹ̀, tí mo ṣe lórí ọmọ mi, èmi náà ni máa jókòó tí máa jọrọ̀ ọmọ mi, tí máa fi ọkàn balẹ̀. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe mi ṣe, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe mi ṣe. Èmi tí mo ṣẹ́gun sí ẹ̀, èmi náà mo máa jẹ́. Èmi tí mo dájọ́ ẹ̀, èmi náà ni mo máa kó nǹkan mi. Ẹni ẹlẹ́ni ò ní kó nǹkan mi fún mi. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe mi ṣe. Tó bá ti di pé kí n máa jẹun ọmọ, èmi tí mo ṣiṣẹ́ ẹ̀, tí ń dájọ́ ẹ̀, èmi máa jèrè ẹ̀. Gbogbo òbí kọ́ ló ń dájọ́ lórí ọmọ. Èyí tó yẹ kí n máa fi wọ Versace kìíní kan kìíní kan, mò ń rù lórí ọmọ. Ó wá dọ̀la, wọ́n wá sọ fẹ́mi wípé èmi tí mo dájọ́ ẹ̀, tí ń ṣe gbogbo ẹ̀, èmi kọ́ ni mo máa jókòó jẹ nǹkan mi, ní máa kó nǹkan mi. Ìyá kan ló máa wá kó nǹkan mi fún mi. Rárá o. Kọ́lọ́n fún èèyàn ní long life, tó bá dìgbà tó yẹ kéèyàn máa harvest iṣẹ́ tó ṣe lórí ọmọ, tó bá dìgbà tó jẹ́ pé kéèyàn máa jẹ ẹ̀gúsí tó ṣẹ́ lórí ọmọ, tó bá dìgbà téèyàn máa kó àjọ tó dá lórí ọmọ, kíkú má pààyàn, kẹ́ni ẹlẹ́ni kó má gbà ṣe wá ṣe, tó jẹ́ pé àwa tá a ṣẹ́gun sí ẹ̀, tá a dájọ́ ẹ̀ náà la máa jókòó, la máa kó, la máa jókòó pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú ẹ̀mí gígùn la máa fi jèrè nǹkan wa. Àdúrà táwọn abiyamọ, àwọn tó jẹ́ abiyamọ, àwọn kò ń ṣe àwọn abiyamọ, àwọn tó jẹ́ abiyamọ tí wọ́n dájọ́, tí wọ́n tọ́ ọmọ ní o. Gbogbo èèyàn tó ọmọ jáde lábẹ́ ẹ̀kọ́ labiyamọ o. Gbogbo wọn kọ́ o, gbogbo wọn kọ́ o. Àwọn èyí tó jìyà tọmọ ní o, àwọn èyí tí wọ́n dájọ́ lórí ọmọ ní o, àwọn èyí tí wọ́n jókòó, tí wọ́n go through ẹ̀gúsí ṣiṣẹ́ lórí ọmọ ní o, àwọn yẹn ní o. Àbí ìgbà tẹ́mi ń ṣe wàhálà tí ń dájọ́ lórí ọmọ, ìwọ ń lọ party kiri ni now, ìwọ ń fowó èrè máa ra Versace kiri, ìwọ ń go from one party to the other ni. Èmi ń dájọ́, èmi ń kó gbogbo ẹ̀, mo ń dájọ́ lórí ọmọ mi ni. Ó wá dìgbà tó yẹ kí n kó àjọ, ìwọ kan wá sọ pé ìwọ fẹ́ wá from nowhere kó fẹ́ gbà ṣe mi ṣe láìkú mi. Ọlọ́run má jẹ́ kí n rógun o. Ọlọ́run má jẹ́ ká bí amọ̀ kankan ká ṣe kí ni ká rógun ẹ̀, kíkú má dẹ̀ pọmọ náà fún wa nígbà tó yẹ ká jèrè ẹ̀. Kíkú má gbà wọ́n, kíkú má gbà wọ́n lọ́wọ́ wa. Àdúrà ńlá nìyẹn, ìyẹn fún àwọn abiyamọ tó ń ṣe kí ni, tó ń jókòó ṣe nìyẹn. Torí iṣẹ́ iṣẹ́ ó hàn gédégédé wípé ìyá Mohbad failed as a mother. When it comes to Mohbad o, she failed as a mother. I'm not saying Mohbad father is 100%, but he did his own responsibility. The other half that the woman is supposed to do, you can see, ó ní nǹkan tí ọkùnrin àti obìnrin ṣe ní ìgbésí ayé ọmọ. Ìyá ò lè ṣe èyí tó jẹ́ iṣẹ́ ọkùnrin láti tọ́ ọmọ. Bàbá náà ò lè ṣe èyí tó jẹ́ iṣẹ́ obìnrin láti tọ́ ọmọ. Ṣọ́rọ̀ mi ti yé yín bẹ́ẹ̀ yẹn? Kò sẹ́ni tó lè gbàṣẹ méjèèjì ṣe ní pé èèyàn ń tọ́ ọmọ. Ipe òbí ọmọ òun rán lọ school, ó kàwé, ó ṣe gbá, èèyàn kọ́ ló ń pè lọ́mọ pé èèyàn ń tọ́mọ o. Kò tán síbẹ̀ o, kò tán sí ibẹ̀ o. Ìyá Wùmí, ìyá Wùmí náà, òun náà ṣe kí ni? Ẹ má bínú o, lójú tèmi mi ṣe rí ni o. Ìyá Wùmí gan failed nínú pé ó bímọ, ó tọ́mọ. Ìyá Wùmí ò tọ́ ọmọ.
Rírán ọmọ lọ school, rí ṣe kinní kankan ni pé èèyàn ń tọ́ ọmọ. Ìyá Wùmí ò rọ́mọ bí débi pé ó fẹ́ tọ́ ọmọ. Kò rí ọmọ bí o, kò rí ọmọ tọ́. Ìyá Wùmí ò rí ọmọ tọ́. Kí Kàrímọ́ ọmọ tó bí kó máa bọ́ta, kó bẹ̀rẹ̀ tí mi ò tiẹ̀ fẹ́ sọ pé òun àti àbúrò ẹ̀ ọ̀dọ̀ bàbá ọ̀nà pé bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wọn. Ó dà bẹ́ẹ̀, ìyá Kàrímọ́, ìgbà tó bí Kàrímọ́, àbá náà Kàrímọ́ sí fún bàbá ẹ̀. Ó dà pé ọkọ ẹ̀mí ló bí Wùmí ẹ̀ sí. So Wùmí àti Kàrímọ́, ìyá kan náà ló bí wọn, bọ́dà pé bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí àwọn méjèèjì. Lójú Kàrímọ́, Kàrímọ́ believe pé ìyá Wùmí ó ṣe kí ni, ó dúró láti tọ́ Wùmí, ṣùgbọ́n ó ṣe kí ni, ó abandon òun fún bàbá òun. I think that at the back of her mind, ní ẹ̀gbẹ́ kan, I think she's hurt nínú bẹ̀. Ẹ̀ṣẹ̀ tí ìyá ń ṣe ọmọ, ẹ̀ṣẹ̀ tí ìyá yẹn ṣe, tí ìyá Wùmí tó ṣe Kàrímọ́ nìyẹn. Ó ń dùn Kàrímọ́ pé ó abandon òun fọ́rọ̀ bàbá tòun, ṣùgbọ́n ó ṣe kí ni, ó jókòó tí ẹni tó bí Wùmí fún tọ́ Wùmí, ó ṣe gbogbo ẹ̀. Òun tí wàá ṣe kí ni, help ẹ̀, òun gbogbo ẹ̀, ó tún gbé wá gbákan àwo kan. Still yet, ìyá yẹn ò appreciate òun tó. Karimo is pained in one side. Ìdí tí mo sọ wípé ìyá Wùmí, ìyá Kàrímọ́ kò rí ọmọ tọ́, kò ráyé wá ipò wá ayé, ó ṣàbíamọ́. Ọmọ jáde lábẹ́ ẹ̀kọ́ ni wọ́n ń pè pé ó ṣàbíamọ́ o. Ṣó o tọ́ ọmọ yẹn kó yàn kó yanjú? Ó rán ọmọ lọ school, ó fọ́mọ lẹ́dúkéṣọ̀ pọ̀, kò tán síbẹ̀ pé títọ́ ọmọ nìyẹn o. Àbí ọmọ òun ló máa tọ́ nílé wọn, àbó social media lòun àtàbúrò ẹ̀ mọ́ máa drag ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́, lábẹ̀rẹ̀ sí ni máa fún ìyá ẹ̀ tó dẹ̀jẹ̀ lé, lábẹ̀rẹ̀ sí ni máa fún ìyá ẹ̀ lépè, èpè ńláńlá ní orí social media lójú gbogbo àgbáńlá ayé. Ẹ wá sọ fún mi wípé ìyá yẹn ó tọ́ ọmọ? Kò tọ́ ọmọ. Ìyá tó bá tọ́ ọmọ, ọmọ ò ní gbórígbóyà láti bọ́ social media láti máa gbé iṣẹ́ pè. Ọmọ tó ń gbé ìyá ẹ̀ ṣépè, ìyá yẹn ò tọ́. Kò ṣe kí ni, ìyá yẹn ò tọ́. Ẹ̀gbọ́n àtàbúrò tí ẹ̀ wá ní misunderstanding, whatever, orí social media náà tí wọ́n ń jà gbàgbós. Ìyá Wùmí ò rọ́mọ tọ́. Ó bímọ ni, ṣùgbọ́n ò tọ́ ọmọ, ò tọ́ àwọn ọmọ ẹ̀. Kò ń ṣe wípé ọ̀tọ̀ ní kéèyàn tọ́ ọmọ kan ọmọ má gbẹ̀kọ́ o. Eléyìí ò tọ́ ọmọ rárá ni. Ṣe rí gbogbo nǹkan tí Kàrímọ́ àti Wùmí tán jọ ń ṣe, ìyá wọn ló ń ṣe ẹ̀sín tẹ́yìn èèyàn ò mọ̀. You think Wùmí ń ṣẹ̀sín? You think Wùmí fi Kàrímọ́ ṣẹ̀sín lórí social media? You think Kàrímọ́ ń fi Wùmí ṣẹ̀sín lórí social media? You are wrong. Ìyá wọn ló ń ṣe ẹ̀sín àwọn méjèèjì, pé àwọn méjèèjì jọ ń ṣẹ̀sín ara wọn lórí social media. Ìyá wọn gangan gangan òun ló ń ṣe ẹ̀sín, because ó jókòó bẹ́ẹ̀, ó rí àwọn ọmọ tó náà ń bí o, bọ́n ṣe ń ṣe kíni, gbogbo nǹkan tí wọ́n ń ṣe lórí social media, tó ń ṣe ń fi ara wọn máa ṣẹ̀sín lórí social media. Ìyá àwọn rí gbogbo ẹ̀, kò intervene, kò rí ọmọ bí, kò rí ọmọ tọ́. Ìyá Wùmí ò tọ́ ọmọ, kò tọ́ ọmọ rárá rárá rárá. Kì í ṣe ìyá, kò ń ṣe abiyamọ. Ọmọ tó dẹ̀jẹ̀ lé lórí bọ́ social media, ó ń gbé ẹ ṣépè. Òun àti àbúrò ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà, wọ́n bẹ̀rẹ̀ sí whatever. Ó wà láyé, ó kú o, ó dákẹ́, ó bu ẹ̀kẹ́ dẹ́nu, ó sọ anything. Irú ìyá wo nìyẹn? Irú ìyá èwo òun nìyẹn? Irú ìyá wo ni ọmọ máa bọ́ta máa fún ní èpè ńláńlá? Irú ìyá wo nìyẹn? Irú ìyá wo ni ọmọ ọmọ ẹ̀ méjì kan wà lórí social media tí wọ́n jọ ń ṣépè fún ara wọn, tí wọ́n jọ ń ṣìdí ara wọn, tí wọ́n jọ ń yèyé ara wọn? Ó dẹ̀ jókòó, ó bu ẹ̀kẹ́ dání, ó sọ̀rọ̀, ó intervene, ó bímọ o. Ìyá Wùmí kò tọ́ ọmọ. Èmi ò rí àti Wùmí o àti Kàrímọ́ o. Ìyá Wùmí, ìyá àwọn gangan lèmi ní gbólóhùn. Ìyá àwọn gangan mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ focus lé lórí, because kò bímọ, kò tọ́ ọmọ, kò ń ṣe ìyá, kò ń ṣe abiyamọ tó ń ṣe kíni, tó tó ń ṣẹ̀gùn sí lórí ọmọ, tó ń dájọ́ lórí ọmọ. Ìyá Wùmí ò sí lára wọn, ìyá tó bí wọn ò sí lára wọn. Ìyá wọn gangan gangan ló ń ṣe ẹ̀sín gidi gan ni. Ìyá yẹn ló jókòó síbi kan tó fìpá àwọn méjèèjì ń fira wọn ṣẹ̀sìn kò kàn òun. Ìwọ gangan gangan lẹlẹ́sìn tó mọ̀. Ìyá Wùmí, ìyá Kàrímọ́, ìwọ gangan ni ẹlẹ́sìn. Ìwọ gangan ló ń fẹ̀dí ara ẹ. Ìwọ gangan ló ń ṣe orí burúkú tó rò pé ó fi ń ṣayọ̀yọ̀ nígbà táàrin àwọn ọmọ ẹ méjì ò bá gún, tó ń ṣe kíni, tí wọ́n ń drag orúkọ ẹbí yín lórí social media, tó dákẹ́. Your child represents you. He literally is a replica of who you are. You can tell the kind of person one's mother is from how you perceive someone, how you see, how you behave. Ìṣesí ọmọ níta la fi máa mọ ọmọ tí wọ́n tọ́. Ìṣesí ọmọ níta la fi máa mọ ọmọ tí wọ́n tọ́ nílé rere lọ́mọ tó jáde nílé rere. Ìṣesí ẹ̀ níta ni. So ìyá Wùmí tó dákẹ́ báwọn ọmọ ẹ̀ méjèèjì ṣe ń ṣe ilé lórí social media, ah, honestly, ìyá Wùmí, ìyá àwọn lèmi rí bá wí o, honestly, torí ìyá wọn ló ń ṣẹ̀sín lójú tèmi o. Wàlá, ìyá tó bí wọn, òun ni ló ń ṣẹ̀sín, òun gangan ló lórí ẹlẹ́sìn ẹlẹ́sìn, òun ló ń ṣòṣì tí ó mọ̀. Honestly speaking, òun ló ń ṣe òṣì tí kò mọ̀. Irú ìyá wo nìyẹn? Ọmọ tó bí tó dèdè lórí gbé ẹ ṣépè bá bá tó ń ṣe èpè kékeré, òun àtàbúrò ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, wọ́n ń fẹ̀dí ara wọn síta. Ó jókòó rẹ̀, ó fi ìkókó kùn ẹ̀, ó wá ní pé ìyá rere ni ẹ́. Ó wá sọ wípé ìyá ni ẹ́, pé ó bímọ, pé ó tọ́mọ, ó tọ́mọ rárá. Wàláì, ó sí lára àwọn ìyá tí wọ́n jẹ̀yà lórí ọmọ, tí wọ́n ṣẹ̀gùn sí ọmọ débi kò fẹ́. Ó lè jọ̀rọ̀ ẹ̀, ó lè jọ̀rọ̀ Kàrímọ́, ó lè jọ̀rọ̀ Wùmí, torí ó ṣẹ̀gùn sí ẹ̀. Ó dákẹ́ síbẹ̀, ó dákẹ́ síbẹ̀. Ẹ̀yin tẹ̀lé pé Wùmí àti Kàrímọ́ fúnra wọn ṣẹ̀sìn, wàláì, ìyá tó bí wọn tó dẹ̀jẹ̀ lé wọn lórí ni wọ́n fi ń ṣẹ̀sìn. Òun ló ń ṣẹ̀sìn tí ó mọ̀. Bàbá tó bí wọn ló ń ṣe ẹ̀sìn tí wọn ò mọ̀. Ó ṣe ní, in fact, ó ṣe ní láàánú gidigidi gan ni. Ibi tẹ́yìn ronú lọ, èmi ronú lọ bòmíì ni. Tíyàn bá tún ro lọ báyìí, kíyàn tún ro lọ báyìí ni o. Honestly speaking o,